Topic tí ẹ̀rí tá a gbé síta yìí, ẹ rí i pé mi fi bẹ́ẹ̀ discuss irú àwọn nǹkan báyìí lọ títí rí oye, àmọ́ ìdí ń bẹ fún eléyìí ní ìdí pàtàkì. So mo rọ ẹ̀yin ọmọ ìyá wa, kẹ́ má ṣàbá wa gbìyànjú ṣe kí ni, kẹ́ bá wa gbìyànjú ṣe ẹ̀ abẹ́ ọlọ́bẹ̀ ẹ̀dá kó jọ kó dákun àwa àti yín tẹ̀ ń gbọ́ wa, kálọ̀bẹ̀ ẹ̀dá mẹ́ṣà fẹsẹ̀ wọn rẹ̀ sórí òdodo ẹ̀sìn rẹ̀ àti sunnah nabi rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Àìpẹ́ yìí ló dé tí gbọ́ mi ní tí mo fẹ́ sọ yìí, kìí ṣe pé báyà tí ìbẹ̀rù rúyẹ́wúyẹ́ nú ọkàn mi tí mo fẹ́ fi sọ oye, àmọ́ mẹ́sẹ̀jì ni tí mo fẹ́ fi ránṣẹ́ sí àwọn ẹni tí ọ̀rọ̀ wọn dé tí gbọ́ mi pé báyà wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ ṣe ìgbésẹ̀ tí a ṣe kí ni tá a kọ síbẹ̀ yẹn. So nípa àwọn ẹni tí wọ́n jẹ́ fámílì fún Muhammad Ali Jabata at-Takfiri al-Maghrur, oye, tí ń bẹ ní Ìlọrin yẹn, oye báyìí. So àwọn ni mo ní mẹ́sẹ̀jì fún. Àwọn kan náà, ẹ̀yin tẹ́ jẹ́ fámílì Muhammad Ali Jabata, so èmi ò bá yín ní ọ̀rọ̀, like èmi ò bá yín ní discussion, like mi ò ní ìfanfà kankan pẹ̀lú yín as family, pé ẹ jẹ́ family Muhammad Ali Jabata. Oye, ọ̀rọ̀ tí ó bá pa èmi àti yín pọ̀, bóyá bí ọ̀rọ̀ ẹ̀sìn nǹkan kan bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìjà sí pé òun náà ló pa àwa àti ẹranko tó wá láti inú ilé yẹn, so òun náà ló pa àwa àti ẹranko Muhammad Ali Jabata yẹn náà pọ̀. So ṣùgbọ́n ó dé tí bọ̀ mi látọ̀dọ̀ àwọn èèyàn dáadáa kọ̀ọ̀kan, kálọ́bẹ̀ ẹ̀dá mọ́ṣábà ní san wọ́n lẹ́san lóore, ipe ọ̀rọ̀ kan bẹ tí mo sọ láìpẹ́ yìí tí mo fi fèsì fún Muhammad Ali Jabata at-Takfiri ad-Dalla, ipe mo sọ̀rọ̀ kan nínú rẹ̀ tí mo fi taba ẹni tó jẹ́ bàbá fún Muhammad Ali Jabata tí ń ṣe Ali. Oye, ipe ọ̀rọ̀ yẹn sì rèé, àwọn fẹ́ kí n wá prove ẹ̀, àwọn sì fẹ́ kí n mú ẹ̀rí rẹ̀ wá, ipò wọn fẹ́ gbé kéèsì dìde lórí rẹ̀. So Allah bẹ̀rẹ̀ dà yóò jẹ́ kó rọrùn fún yín láti gbé dìde o, torí ìǹbẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ family fún Jabata as family, ìǹbá yín lọ́rọ̀, Muhammad Ali Jabata ni mo bá lọ́rọ̀. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ rárá àti rárá. In tí mo fẹ́ raise fún yín méjì ni. Jabata bàbá rẹ̀ ni mo bú gẹ́gẹ́ bí Jabata ṣe bú bàbá mi. Kẹ́yì kí n yọ gíláàsì kó lójú. Bàbá Jabata ni mo bú gẹ́gẹ́ bí Muhammad Ali Jabata gẹ́gẹ́ bó ṣe bú bàbá mi. Oye, ìní sọ jù báwọn lọ. Mo bú bàbá tó bí Muhammad Ali Jabata àtìyá rẹ̀ gẹ́gẹ́ bí Muhammad Ali Jabata ṣe bú àwọn ẹni tí wọ́n bí mi, tí wọ́n dẹ̀jẹ̀ lé mi lórí. Tẹ́lẹ̀ mi gbé sójú, mo máa ń yáfẹ́, mo máa ń mójú kò fún ẹnikẹ́ni àti fún èèyàn kéèyàn tó bá tọwọ́ bọ ìjọmọlúàbí mi, àbóyà sínú ìran mi bí àwọn òbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn mọ̀, wọ́n mọ̀ mí pé mo máa ń mójú kò fáwọn èèyàn gan. Kéèyàn bá mi sọ̀rọ̀ kó ṣe rọ́dù fún mi àbí kó sọ̀rọ̀ mi kó wá yà báwọn òbí mi tí n bá fèsì fún sóyè ìyìn ní mẹ́nu bá àwọn òbí rẹ̀, nǹkan sọ tí mo fẹ́ sọ ni mo sì lọ. Oye, nínú ìwà mi ni táwọn èèyàn mọ̀mọ̀ mi dáadáa, tó sì já sí pé ó ní ìdí tí mo fi ṣe kíni tí mo fi ń ṣe bẹ́ẹ̀. Lẹ́ ànáni dàáyà dàáyà ni mi, olùpèpè ni mí. So ara mi kọ́ ni mo fẹ́ defend, ẹ̀sìn lọ́bẹ̀ẹ́dà mo fẹ́ defend. Ṣùgbọ́n tẹ́mi bá wòye pé kí n máa ṣe àìlákàsí fún ìtàwọn èèyàn ń sọ nípa ẹbí mi àbí ará mi àbí òbí mi ní ti ìbanilókọjẹ́ tàbí èébú. So mo láwọn family, mo láwọn ẹ̀gbọ́n àtàbúrò tó já sí wípé wọ́n lè kú fún integrity bàbá àtìyá wọn. Now ibi tí mo wá ń lọ ní ìsìn ni pé Jàbàtà bú àwọn òbí mi, mo sì bú àwọn òbí rẹ̀ padà. So ẹnikẹ́ni tó bá fẹ́ gbé nǹkan kan dìde lórí rẹ̀, lọ gbé dìde. Tẹ́mi àti ẹ bá jọ lọ́rọ̀, ó lọ sọ. Ẹranko inú ilé yín, ẹranko ìdílé yín tí ń ṣe Muhammad Ali Jabata, tọ́rọ̀ ó ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀ tó já sí wípé àwọn òbí yàn, àwọn ìrandíran èèyàn, so òun ni ó wàá máa tọwọ́ bọ̀ tí ó máa sọ àwọn nǹkan tójú rẹ̀ rí àti èyí tójú rẹ̀ ò rí ń pa wọn lórúkọ pé òun pèpè sí ìdí sunna.
Sunna takfir, sunna ìpè gbogbo mùsùlùmí ní kèfèrí, òdo àìmọ̀kan tí ń bá káàkiri. Àwa rọra yín ilé ìkànnà díẹ̀ yín tí ì ṣe kankan fún mo kàn rọra yín ilé ìkànnà díẹ̀ náà ni, mo kàn rọra píńchẹ̀ díẹ̀ náà ni. Oye, òun àtàwọn ọmọ ẹgbẹ́ rẹ̀, wọ́n ti fẹ́ kú, wọ́n sì ti fẹ́ wọ kómà nínú ẹgbẹ́ jàbàtíyà wọn. Oye báyìí. So kìí ṣe ìwà wa, kìí ṣe ìṣe wa ká máa ṣerú nǹkan bẹ́ẹ̀. So nínú pé kìí ṣe ìṣe wa ká máa ṣerú nǹkan bẹ́ẹ̀ ni pé a ti fún jàbàtà ní àwọn ẹ̀rí àìmọye nípa pé àní tíwà àti àwọn èèyàn bá jọ lọ́rọ̀, so má máa lọ sínú ìran wọn, má máa tọwọ́ bọ ìdílé wọn. Kò sínú ìwà ẹni tó jẹ́ mùsùlùmí kó máa tọwọ́ bọ ìran oníran, kó sì máa tọwọ́ bọ ìdílé onídìílé. Lórí ọ̀rọ̀ ta sọ fún jàbàtà, ìgbà tí ó fi fèsì fún mi, onísọkúsọ ni mò ń sọ. Inú rẹ̀ náà ní tún ti ń tọwọ́ bọ bàbá mi. Mo láìkí n tẹ́ fẹ́ gbé dìde yìí. So ẹ rí i pé àwọn nǹkan tí wọ́n gbé mi lọ sí, tí wọ́n competition lé mi lórí, ìyìn wá sórí bíbá yìí kí n máa sọ̀rọ̀ nípa petition wọn tí wọ́n kọ. Oye, so àmọ́ nítorí pé àwọn family ẹni yìí, wọ́n fẹ́ wò pé káwọn ṣe kíni, káwọn gbé case dìde ìyìn bá yín lọ́rọ̀. So ẹranko, ẹranko játijàti, ẹranko rédèrèdè, dábàá burúkú, dẹ̀níhù la khayra fi. So dẹ̀níhù tí ò sí òrè kankan lára rẹ̀ tí ń ṣe Muhammad Ali Jabata yun, òun gangan mo bá lọ́rọ̀. Oye, so ìyìn níjà kankan tí mo ń bá tí mo fẹ́ bá yìí tẹ́ jẹ́ family rẹ̀, àti tẹ́ jẹ́ family rẹ̀, ìyìn níjà kankan tí mo fẹ́ bá yín jà. Òun gangan ni mo bá lọ́rọ̀, òun gangan là ń jọ ń kojú ra wa. So ó bú bàbá mi, mo sì bú bàbá rẹ̀ padà. Oye báyìí. So kò sínú ṣe sí mi kí n máa ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn. Mo máa ń mójú kò fáwọn èèyàn, àmọ́ mo máa máa ṣe fún òun torí pé kí ni ntí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n máa ń sá fún jàbàtà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n máa ń họ fún, ntí wọ́n ń bẹ̀rù nìyẹn, nípa pé ẹni yìí, tá a bá sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ nísìn, yóò tọwọ́ bọ ìran wa. Kìí ṣe pé bóyá kéwù kan àbí ìmọ̀ kan ní ń bẹ lára rẹ̀ tí wọ́n ń bẹ̀rù láà, àmọ́ ìmọ̀ jamtọ́ọ̀kì máa tọwọ́ bọ ìran oníran àti ẹbí ẹlẹ́bí àti bàbá oníbàbá. Ẹ sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, yóò ti dá yín padà sọ̀rọ̀ bàbá yín àti ìyá yín, yóò ti máa pa àwọn ìtàn tí ó mọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Óyé la fi wò pé òkè jagunjagun ní àbí bẹ́ríbẹ́rí ní àbí, àwa náà gbé ìdà kọjá lórí rẹ̀. So àwa rọra ìtẹ̀ tí ìgbédà kọjá lórí rẹ̀, mo kàn rọra fi atẹ́gùn idà, mo kàn rọra fi fẹ́ létí. Mo fi atẹ́gùn idà fẹ́ jàbàtà létí ni. Mo fi atẹ́gùn idà ṣe abẹ̀bẹ̀ fún létí pé gbọ́, gbọ́, gbọ́ atẹ́gùn idà yìí, gbọ́ atẹ́gùn rẹ̀. So ó ti fẹ́ su sára wọn àtàwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ nínú ẹgbẹ́ rẹ̀. So message tí mo kàn ní báyìí lọ́rọ̀ Muhammad Ali Jabata, mo jọ lọ́rọ̀. Tó bá bí dá kó lọ report, tó bá bí dá kó gbé petition dìde, ló bá tán.